Rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Mo kí i pé ẹ kúrọ̀lẹ́, àsìkò iṣẹ́ àtàárọ̀. Ìròyìn ilẹ̀ Yorùbá ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámóyè TV and Radio. Kí ẹ tó gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ògùn sọ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni ìròyìn pé ìjọba àpapọ̀ kọ̀ láti fún ìjọba ìpínlẹ̀ Ògùn lówó ìrànwọ́ tó wà fún àjàkálẹ̀ àrùn kòrónà. Ìjọba ìpínlẹ̀ Èkó sọ wípé irọ́ ni ìròyìn tó ní ṣe pẹ̀lú sísan owó ìdánwò fún ètò ìdánwò ìwé ẹ̀rí àwọn akẹ́kọ̀ọ́ girama onípele kẹta. Gómìnà Adeleke pohùnréré lórí ṣíṣe àkóso ilé ìgbé tẹ́lẹ̀ rí fáwọn gómìnà ní bó ṣe wà ní ipò tí kò tọ́. Àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ondo ké gbàjarè lórí bí àwọn darandaran ṣe ń ṣe ìkọlù alágbára sáwọn àgbẹ̀. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ń bọ̀ láìpẹ́. Ẹ káàbọ̀ padà. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Ajé sọ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni ìròyìn pé ìjọba àpapọ̀ kọ̀ láti fún ìpínlẹ̀ Ògùn ní owó tí wọ́n ṣètò fún àjàkálẹ̀ àrùn kòrónà látàrí ìwà àjẹbánu tí ìpínlẹ̀ yìí torí bọ̀. Àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn sí gómìnà, ìyẹn Kúnlé Ṣómọ̀ọ́rìn, fi síta ṣàlàyé pé ìgbésẹ̀ ètò ìmúpadàbọ̀sípò ètò ọrọ̀ ajé kúrò lẹ́yìn àjàkálẹ̀ àrùn kòrónà lórílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ètò owó ìrànwọ́ tó wà fún àrùn kòrónà, ṣùgbọ́n ó jẹ́ ètò owó ìrànwọ́ lẹ́yìn àrùn kòrónà fún àwọn tí awọ ò fi bẹ́ẹ̀ kájú ìlú fún láwùjọ tí àjàkálẹ̀ àrùn kòrónà la ipa tó burú lára wọn àti lára ètò ọrọ̀ ajé wọn lákòókò tí kòrónà wà níta, yàtọ̀ sí ìròyìn pòyẹnu tí wọ́n ń gbé kiri lórí ọ̀rọ̀ náà. Ṣómọ̀ọ́rìn ṣàlàyé pé lára àwọn tí wọ́n fojúsùn pé yóò jẹ nínú àǹfààní ètò owó ìrànwọ́ náà ni àwọn tí wọ́n jẹ́ òǹṣòwò kéékèèké àti olókoòwò ńláńlá tí àjàkálẹ̀ àrùn kòrónà ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé àti ìgbáyégbádùn wọn. Ó ní ìpínlẹ̀ Ògùn ló wà lára àwọn ìpínlẹ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gba owó ìrànwọ́ náà. Ìjọba ìpínlẹ̀ Ògùn sọ wípé ṣíṣe ìdánilẹ́kọ̀ọ́ onígbàdégbà fáwọn olùkọ́ yóò ṣe ìrànwọ́ fún ìdàgbàsókè ìmọ̀ ẹ̀rọ lórílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ àwọn olùkọ́ tí wọ́n tó 310 láwọn ilé ẹ̀kọ́ ìjọba àti aládàáni ní ìpínlẹ̀ Ògùn, igbákejì gómìnà onímọ̀-ẹ̀rọ Noimot Salako-Oyedele tẹnumọ́ pé ṣíṣe ìdánilẹ́kọ̀ọ́ onígbàdégbà fáwọn olùkọ́ jẹ́ ohun tó dára fún ẹ̀ka ètò ẹ̀kọ́. Ètò náà ní ìjọba ìpínlẹ̀ Ògùn, Ọ̀ṣun àti ìpínlẹ̀ Delta pẹ̀lú àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ àti àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ káríayé pawọ́pọ̀ gbé kalẹ̀. Ìgbìmọ̀ tó ń rí sí ètò ìdánwò láwọn ilé ẹ̀kọ́ nípínlẹ̀ Èkó ti gba àwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ètò ẹ̀kọ́ lámọ̀ràn láti kọtí ọ̀gbọ̀n sí ìròyìn kan tó ní ṣe pẹ̀lú sísan ẹgbẹ̀rún 5 náírà fún ètò ìdánwò aláṣehàn lórí ètò ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ onípele kẹta nílé ẹ̀kọ́ girama tọdún 2023. Ìgbìmọ̀ náà rọ àwọn ará ìlú láti má fún ẹnikẹ́ni lówó tó ń dáwọ́ wú lọ́wọ́ ara rẹ̀. Nínú àtẹ̀jáde kan tí olùdarí ìgbìmọ̀ náà, Arákùnrin Ọ̀rúnṣolú Adébáyọ̀ fi léde, ṣàlàyé pé àjọ náà sọ wípé àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá kan ló ń tan ìròyìn náà káàkiri. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti fi àìdùnnú rẹ̀ hàn lórí bí ilé ìgbé tẹ́lẹ̀rí fáwọn gómìnà tó jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n kọ́ sí ìpínlẹ̀ Èkó ṣe wà ní ipò tí kò dára tó, tó sì pàṣẹ wípé lógì ọ̀gàn kí wọ́n bẹ̀rẹ̀ títún iléeṣẹ́ náà ṣe. Àtẹ̀jáde kan tí agbẹnusọ fún gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun Ọláwálé Rasheed fi léde lọ́jọ́ Ajé ṣàlàyé pé wọ́n ti sọ ilé ìgbé náà, wọ́n ti sọ di ilé àyágbé Olójúlé 18. Adeleke lákòókò tó ń ṣe àbẹ̀wò lọ sí ibi tí dúkìá náà wà ní ojúlé 18, òpópónà Fẹ́mi Òkúnnù, lópòpónà Kópà Àtijọ́, Ìkòyí nípínlẹ̀ Èkó, ṣàlàyé pé ilé náà ló wà nípò tí ò dáa tó sì nílò àtúnṣe lẹ́yẹ-ò-sọkà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ilé àwọn gómìnà àtijọ́ náà tó ní ìyàrá 78 ní olóògbé Aṣòfin Àgbà Isiaka Adeleke gbé kalẹ̀ tó sì wà lábẹ́ ìṣàkóso iléeṣẹ́ tó ń rí sí ètò ìdókòwò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Adeleke wá fi dá àwọn olùgbé ìpínlẹ̀ náà lójú pé wọn yóò gbé ilé náà síta fún gbígbà láìpẹ́. Bákan náà ni ìpèsè iná mọ̀nàmọ́ná tí yóò dúró digbí yàtọ̀ sí ti ìjọba yóò wà tí ìdàgbàsókè tó fojú hàn yóò dé bá ilé ọ̀hún náà láìpẹ́. Àwọn àgbẹ̀ ní apá ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ nípínlẹ̀ Ondo ni wọ́n ti ké gbàjarè síta pé ẹ̀mí wọn wà nínú ewu ńláǹlà látàrí bí àwọn afurasí darandaran ṣe ń kọlu àwọn àgbẹ̀ náà. Wọ́n ṣàlàyé pé àwọn darandaran náà ni wọ́n ń dúnkokò pé àwọn yóò sọ wọ́n di kògbélé-kògbọ́nà tí àwọn yóò sì gba gbogbo ilé, ilẹ̀, oko àti àwọn dúkìá tí wọ́n ní tí wọ́n á sì lé wọn dànù. Wọ́n ní ìdúnkokò ọ̀hún ni wọ́n ń ṣe láìsí ẹni tó ń yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Ẹ̀wẹ̀, agbẹnusọ fún àwọn àgbẹ̀ náà Samuel Lowólafẹ́ sọ fún àwọn oníròyìn nílùú Àkúrẹ́ pé àwọn darandaran náà ni wọ́n tẹ̀síwájú láti máa ṣe ṣùtá fáwọn èèyàn agbègbè náà láìsí ẹnikẹ́ni tó ń yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Olówólafẹ́ ṣàlàyé pé púpọ̀ nínú àwọn olólùfẹ́ àti àwọn dúkìá ọ̀kẹ́ àìmọye mílíọ̀nù náírà ni wọ́n ti pàdánù sọ́wọ́ ìkọlù àwọn kọ̀rọ̀jọ́gbọ́n ẹ̀dá náà. Nítorí ìdí èyí, Olówólafẹ́ wá rọ Gómìnà Rotimi Akeredolu láti pàṣẹ fún àwọn ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn àti àwọn àjọ elétò ààbò ti ìjọba láti darí wá sí agbègbè náà lójúnà àti lè lé àwọn darandaran aṣekúpani náà kúrò ní ìpínlẹ̀ Ondo. Kí n tó mú ìròyìn náà wá sópin, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìjọba ìpínlẹ̀ Ògùn sọ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni ìròyìn pé ìjọba àpapọ̀ kọ̀ láti fún ìjọba ìpínlẹ̀ Ògùn lówó ìrànwọ́ tó wà fún ti àjàkálẹ̀ àrùn kòrónà. Ìjọba ìpínlẹ̀ Èkó sọ wípé irọ́ ni ìròyìn tó ní ṣe pẹ̀lú sísan owó ìdánwò fún ètò ìdánwò ìwé ẹ̀rí àwọn akẹ́kọ̀ọ́ ti girama onípele kẹta. Gómìnà Adeleke pohùn réré lórí ṣíṣe àkóso ilé ìgbé tẹ́lẹ̀rí fáwọn gómìnà níṣe kò tọ́. Láti ìpínlẹ̀ Ondo lẹ rí gbọ́ pé àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ké gbàjarè lórí àwọn darandaran bí wọ́n ṣe ń kọlu àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ láwọn agbègbè náà. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwafisáyọ̀mí Ajíbọ́lá tó ṣe àkójọpọ̀ àwọn ìròyìn yìí. Fún ìròyìn àti ètò wa lọ́lọ́kan òjọ̀kan, ẹ darapọ̀ mọ́ lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ lórí Iyamoye TV and Radio lójú òpó Facebook, lójú òpó abẹ́yẹfò @iyamoye_tv, lórí Instagram @aliyamoyetv. Bákan náà, ẹ lè máa tẹ̀lé wa lórí ìtọ̀nà ayélujára lórí www.aliyamoyetvradio.com tàbí lórí YouTube kẹ́ máa wò wá @aliyamoyetv. Ẹ ṣeun bí ẹ ṣe darapọ̀ mọ́ wa lórí ìròyìn yìí níkànnì Aliyamoye TV. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn ilẹ̀ Yorùbá nírọ̀lẹ́ òní. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Mo kí yín kó dàárọ̀, òrùn ayọ̀ lásùn.